Àlejò ńlá kan ń bọ̀ ní Nàìjíríà o. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́, àwọn lọ́kọláya, àwọn single mummies and daddy múra gidigidi láti pàdé messiah wọn tàsìkò yìí. Arábìnrin Yínká Àyàndá ni o, ẹni tí gbogbo èèyàn túmọ̀ sí Yínká TNT. Òun ló fẹ́ wá sí Nàìjíríà níbi tá a ti bí i. Bẹ́ẹ̀ ni ìmúra ní láti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ọjọ́ wo gan ni obìnrin tó máa ń ṣètò lórí ẹ̀rọ ayélujára, ìyẹn social media, Yínká TNT, máa dé sí Nàìjíríà? Kí ló fẹ́ wá ṣe gan? Ta ló fẹ́ gbà á lálejò? Níbo ni wọ́n ti máa pàdé ẹ̀? Tí ìwọ náà bá rí i ló fẹ́ bí Yínká, kí ni ohun tó fẹ́ bá sọ gan? Àǹfààní ńlá nìyí fáwọn olólùfẹ́ obìnrin orékelẹ́wà akọrin tó máa ń sọ nípa kínní àti kínní lọ́nà tó yàtọ̀. Julius Ọlágoróyè, ẹni tí gbogbo ayé mọ̀ sí Julie King, ló máa gbàlejò pàtàkì yìí. Bẹ́ẹ̀ lọkùnrin olórin fújì ní Alhaji Abasi Akande Obesere, Saint Janet, Abbey Awesome àti Ọlábànjí Dùgbẹ̀, àwọn ni wọ́n máa forí àṣàkáṣà plus more kí arẹwà ńlá káàbọ̀ àtàwọn fàájì míì lóríṣiríṣi, níbi tí Yomi Mate Ifankaluli àti máa darí ètò. Yínká TNT in Shabari Kolo Night and Naija Dance Show ni wọ́n pàkórí ètò. Ọjọ́ 22 oṣù kẹrin ọdún ìgan ni o, ní Ostra Event Center, Jọ̀mí Fẹ́lẹ́wẹ̀, Ìkẹjà nílùú Èkó. Àwọn ogun ni má jẹ́ kó bàjẹ́ tí wọ́n gbárùkù tí ayẹyẹ nílá tí Julie King fẹ́ fi kí Yínká káàbọ̀. Ostra Event Center àti Blow the Roof Entertainment ni ó máa loud gan. Bẹ́ẹ̀ ni gbogbo máa kàn sí i. Kí làwọn olólùfẹ́ Yínká TNT máa fi pàdé ẹ̀? T-shirt àti fìlà ni o, pẹ̀lú owó tí ò ga ni lára. Tètè pé nọ́mbà yìí: 08034752311, 09091200467 àti 08023299735. Yínká TNT in Nigeria, ó máa loud gan.
Wá gbọ́, the fact pé bí o jẹ́ ìyàwó ilé kò mean pọ́kùnrin ní ọkùnrin nífẹ̀ẹ́ 100%. The fact pé o jẹ́ ìyàwó ilé kò mean wípé obìnrin tó ń date tó yẹ kó fẹ́ tí ò rí fẹ́, bóyá condition tí ò rí tí ò jẹ́ kó fẹ́ra wọn yẹn, kò mean pé kò sì love ẹ̀ ju wọ ìyàwó ilé lọ. Ibi tẹ́ ti máa ń get ẹ̀ wrong nìyẹn. Ẹ máa ń fi pé torí pé ẹ wà nínú ilé, ẹ̀yin ló yẹ kẹ́ jẹ́ ojú ọkọ, ẹ̀yin ló yẹ kẹ́ wà lóòkan àyà ẹ̀. Ó lè wà nínú ilé ọkùnrin, ṣùgbọ́n kó má jẹ́ pé ìwọ ló ní ọkàn àyà ẹ̀. Ó lè jẹ́rú àwọn obìnrin tó ti wà nínú ilé ayé ẹ̀ kó tó di wípé o bọ́ bẹ̀, o wà nínú ilé ẹ̀, tó dẹ̀ jẹ́ pé conditions ni ò jẹ́ kí wọ́n fẹ́ra wọn. Reason ni ò ṣe jẹ́ kí wọ́n fẹ́ra wọn. Wọ́n ní reason tó ń ṣe lè fẹ́ra wọn. Kò wá mean pé wọn ò lè nífẹ̀ẹ́ ara wọn mọ́.